Àtìkù tún máa lulẹ̀ ní bó bá kojú Tinubu ní 2027, APC ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni Bala Ibrahim tó jẹ́ alūkkóró fún òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023 tó kọjá, Alhaji Atiku Abubakar, pé ọ̀gá òun tún máa díje dupò ààrẹ lọ́dún 2027. Alūkkóró fún ẹgbẹ́ ọ̀hún sọ fáwọn oníròyìn kan lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 3 oṣù kínní ọdún 2024 yìí pé àwàdà kẹ́ríkẹ́rí gbáà ni Àtìkù ń ṣe níbẹ̀rẹ̀ ọdún yìí o. Ó lóun máa tún díje dupò ààrẹ pẹ̀lú Tinubu lọ́dún 2027. Ohun tó dájú ni pé a máa tún fẹ̀yìn ẹ̀ janlẹ̀ lẹ́ẹ̀kan sí ni, ó tún máa lulẹ̀, ìtìjú ńlá gbáà ló sì máa gbàbọ̀ níbẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kínní ọdún 2024 yìí ní akéde ìròyìn Àtìkù lásìkò ìbò ọdún tó kọjá yìí, Ọ̀gbẹ́ni Daniel Bwala, fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ pé ọ̀gá òun máa tún díje lọ́dún 2027 tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ ẹ̀ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní Àtìkù ti díje dupò ààrẹ orílẹ̀-èdè wa, ṣùgbọ́n tó ń jákulẹ̀ nígbà gbogbo. Ó díje dupò ọ̀hún lọ́dún 1993, 2007, 2001, 2015 àti ọdún 2023. Àtìkù kò gbà pé ààrẹ Tinubu ló wọlé nínú ìbò ọdún tó kọjá yìí. Ó gbé ẹjọ́ rẹ̀ lọ sílé ẹjọ́ tìrìbùnà, wọ́n dá a lẹ́bi, ló bá tún gba ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa, ìyẹn Supreme Court, ṣùgbọ́n ẹ̀bi ló tún padà gbàbọ̀ níbẹ̀. Lẹ́yìn tí wọn kò fún un lẹ́tọ̀ọ́ tó ń béèrè fún ni alūkkóró rẹ̀ ṣẹ̀ṣẹ̀ tún wá ń sọ pé ní ọdún 2027 Àtìkù tún máa díje pẹ̀lú ààrẹ Tinubu, ṣùgbọ́n àwọn alákòóso ẹgbẹ́ APC ti ní àwọn máa wọ́ ọ nílẹ̀ túrútú ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.